Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah Muhammad ibn Abdullah wa ala alihi wa sahabihi wa wala. Assalamu alaikum wa rahmatullah. Ẹ̀ka má bínú torí Ọlọ́run tó bí ọjọ́ mélòó díẹ̀. Àdúgbò tí mo wà yìí kò sí náà. So lánàá táyà wá ń tag mi mẹ́bí ìjẹta àbí nǹkan ni. Wọ́n wò pé subhanallah, ó ń ká mi lágbé kọ́lọ̀ ṣe fún mi láǹfààní kí n tiẹ̀ rí iná tí mo lè fi ṣe irú nǹkan báyìí. Bẹ́ẹ̀ alhamdulillah ló ní kí àǹfààní ó wà díẹ̀ léni. So before náà mo ti ráwọn èsì kan tó padà lọ, inú mi dùn pé sì ti lọ náà. Bẹ́ẹ̀ tó ń ti bẹ́ẹ̀ náà, ẹ̀dá wàrà dá gbẹ̀ni yìí lóhùn níwọ̀n bá kékeré. Aláàkọ́ mi ni pé ní n tó lè fi mú Ibn Taymiyyah responsible fún nǹkan báyìí, àbí tó wà ní kó ní súnnà kankan wá dá ọ lóhùn fún nǹkan báyìí, àbí tó wà máa sọ fún wa wípé ní onísúnnà lọ́rọ̀ sínú nǹkan tó ń pèpè sí yìí ni kó ṣe wípé bóyá Ibn Taymiyyah sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ kalẹ̀ nú ayé rẹ̀ rí pé kí wọ́n ṣe é fóun, àbọ̀sọ pé irú nǹkan bẹ́ẹ̀ dáa. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní irú nǹkan tó wọ́n sọ yìí, Ibn Taymiyyah ọjà àwọn Sufi yìí, kọjá àwọn afáà yìí, alladhina yuthbituna wa yusuna bil khuza'balat, àwọn àbàjẹ́ ọ̀rọ̀ àrùn ọmọ fi rí ibú àrídìí fáàrí kọmọ láwọn nígbà àwọn láwo wọn tọ́ mẹ́yìn olè tó kọmọ pẹ́ra wọn bẹ́ẹ̀. Òní bárò kan bẹ́ẹ̀ lọ Ibn Taymiyyah abẹ́lẹ́nu ìmọ̀ rẹ̀ tọ́wá kọ́ ayé. Onísúfí ní mọ́ sọ́rọ̀ nǹkan báwọn bí ká máa ṣe lẹ́yìn òun. Òní gbọ́ kẹ́ni tọ́wá kọ́ àlùmọ̀ nẹ́bì ní mímọ́ ẹ̀ńtáyé tọ́lọ̀ ń gbé lẹ̀ fáǹfààní àlùmọ̀ torí ìmọ̀ tọ́lọ̀ ń gbá àwọn nẹ́bì Ọlọ́run dìde kó a mọ̀ sọ lálàsí ọ̀rọ̀ báwọn, àbí kí ẹ bá lu lálàsí bẹ́ẹ̀ nínú ìgbésí ayé rẹ̀ láéláé tí ẹ bá tún sàdá parọ́ àwọn kan tán máa parọ́ mọ́. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀ ni pé ní irú àwọn tẹ́yìn sọ yìí, wọ́n ti tàbárùkù pẹ̀lú rẹ̀, wọ́n ju láwàní sínú sàárè rẹ̀, wọ́n ju mìdílì sínú sàárè rẹ̀, wọ́n lọ bí sàárè, wọ́n lọ bu yẹ̀pẹ̀ rẹ̀. Irú wọn ìṣe ni wọ́n dàbí àwọn Yẹ̀húdí. Àwọn Yẹ̀húdí wo tá Nábì sọ wípé ní la'ana Allahu al-yahuda wan-nasara nígbà tá Nábì tó sàárè tó ṣe tí tó fi lọ bọ́ lọ́hùn. Àwọn ìyàwó rẹ̀ wá ń júwe táwọn rí láwọn àdúgbò táwọn lọ. Ànábì wọn ni àwọn Yẹ̀húdí nù, bẹ́ni dáadáa kan bá ti kúnnú wọn, ittakhadhu quburahum masajida, wọ́n wàá sọ àwọn sàárè wọn di àyè ìforíkanlẹ̀, wọ́n wàá sọ di nǹkan pàtàkì. Ọlọ́run bá ní gégùn, Ọlọ́run bá ní gbé àwọn Yẹ̀húdí àti Nasara bá ní gbé wọn jìnnà sí kẹrì Ọlọ́run. Ó rí pé lórúkún bíbá yìí nísìnyí, ànábì ọ̀sọ̀rọ̀ nípa kọ́ ànábì Ọlọ́run ni wọ́n lẹ̀bi. Ìdán àwọn tán lọ ṣe tàbárùk pẹ̀lú Ibn Taymiyyah àgbà tí ó sì nú ayé mọ́, sọ gbàgbé ni ìkànnà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ mútà nábì onímọ̀ yẹ̀hún yẹ́sùn lólè àwánú àlẹ́ màlẹ́jọ́rìn bí mayyitin ìlàmú. Dákun, gbogbo ìnira táwọn kó lẹ̀ sọ́wọ́ Ibn Taymiyyah ni dáwà rẹ̀ ọ̀tọ̀, ní táwọn ṣe lẹ́yìn rẹ̀ ọ̀tọ̀. Kódà ọ̀lẹ́ jẹ́rú àwọn bíi tíyìn náà ni tákàfẹ́ ṣàwáhà irú dáwà rẹ̀ nígbà tó kú tán ìdá lọ sí irú nǹkan báyìí bí sàárè rẹ̀ láwọn tí ó gbà fún kò sí tó ní súfì ò lè sí ẹ desperate gan nígbà tó bá fẹ́ dẹ́ǹtì íméjì yẹn. Sáwà mọ̀ yín ni táwọn bá nǹkan táwọn ń sọ̀rọ̀ jàre gẹ́gẹ́ bí n táwa wí. Ó rí pa ànábì ọ̀sán sálàm nígbà tí ó ṣe pé fáwọn Yahudi àti Nasara kò ní í ṣe pẹ̀lú àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run rán sí wọn, torí kí ní nǹkan wò kò pẹ̀lú dáhùn àwọn ànábì Ọlọ́run ni. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ní pé gbogbo àwọn tí wọ́n ń dákọ̀ tó ń pè jàmọ́ àgbọ́ Ibn Kathir ní pé jama'atun, àwọn àjọ kan, ọjọ́ ọjọ́ kú erin oríṣiríṣi ọ̀bẹ̀rẹ̀ láàrí bíyàn lábá ti kú bá ní oríṣiríṣi ni nínú ìtẹ́wọ́gbà tọ́lọ́mọ fáwọn àfẹ́ẹ̀sìn nù oríṣi àtàwọn ọ̀tá rẹ̀ gan, gbogbo wọn ni wọ́n péjọ síbẹ̀ pé ẹ́ Ibn Taymiyyah kú, Ibn Taymiyyah kú. Àwọn sì ní ìyà ìgbádùn tí ń bẹ lára wọn tán fi sọ̀tẹ́ ẹ̀fá títí tí lọ bọ́ lọ́hùn sọ̀rọ̀ pé yọ̀ tán ni ọjọ́ wọn lójú gan yà wọn lẹ́nu. Ẹgbọ́ jama'atun, àwọn jàmáà kan tá a mọ̀, àwọn jàmáà kan tá a mọ̀, mú bọ́rọ̀ mi bọ̀ wá o. Ẹ wà rí i pé ní ẹ lè rí inú àwọn ọmọ kí Ibn Taymiyyah ṣe Ibn Kathir ní kò sọ pé àwọn Ibn Rajab ń bẹ nú ayé, kò sọ pé àwọn, àbí sọ́rí jàre, Ibn Kathir ní kò sọ pé àwọn àfáà wa Imam Zahabi àwọn náà ń bẹ láyé, wọn ní àwọn Ibn Qayyim Jawziyya wọn ní àwọn, àtàwọn bẹ́ẹ̀ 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 náà àwọn ọmọ kí Ibn Taymiyyah àtàyé mọ̀ wọn, wọn ò láwọn, wọn ò láwọn eléyìí, wọn fi ti sọ́dọ̀ ẹni kíkan jama'atun, àwọn jàmáà kan. Ẹ lè rọmọ kéwù rẹ̀, ẹ lè rí báwọn tó gbàgbọ́ yé dáwà Ibn Taymiyyah ni wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀. Àwọn tí ò lágbọ́ yìí tó gbé gbogbo tó bá ti lókọ, gbogbo tó bá dàbí pé ó fẹ́ ṣe kíní kan lójú, tó fẹ́ jọ wọ́n lójú náà mọ lérò nǹkan bẹ́ẹ̀ káàkiri, kìí sàwọn Bẹ́ẹ̀ náà ni pé ní kọ́dà àwọn obìnrin tó tún wá ń parọ́ fún gbà ní pé àwọn obìnrin náà tó ń kí sí ẹ̀kí ni wọ́n ń ṣe ìyáfà. Tó bá ń katira, máa katira dáadáa. Ẹ̀yìn mọ̀jẹ̀ kan mọ́ máa katira dáadáa. Látòdì kí ala nafsika al-uqala, mọ̀jẹ̀ káwọn ńlá káyọ̀ máa fi ọ̀rẹ́ ní pé sọ̀rọ̀ katira ni ọ̀rọ̀ ìfẹ́ lé àbí ọ̀dà mọ́bìnú wọn ò mí láti gbọ́ tó jẹ́ kí tí wọ́n kọ́ mọ́ kámílá ní pé ní bí à ń parọ́ mọ́tànù. Àwọn obìnrin tí wọ́n ń sọ yìí nísìnyí, àwọn jama'a yẹn, àfáwọ̀ Ibn Rajab al-Hanbali rahimahullahu ta'ala, nígbà tí wọ́n dénú tíra àwọn tó ń pè ní Dhailu Tabaqati al-Hanabila, volume ẹlẹ́ẹ̀kejì, page 406 níbẹ̀, wọ́n sọ fún wa pé àwọn obìnrin tí wọ́n wọlé yìí gan pẹ̀lú ẹbí Ibn Taymiyyah ni wọ́n. Ẹbí Ibn Taymiyyah tí wọ́n jẹ́ yìí kò tún wá sọ wípé ní wọ́n kí sí Ibn Taymiyyah o. Ọ̀gbọ́ sọ wá lórígun tàbárùkùn àà mọ́jọ yọ lẹ́nu. Ẹbí ń gbà mí ara léèyàn wọ́n lè má gbàdáwà rẹ̀ léyìí tó sì gbajúmọ̀ jù. Ó rí pé tọba lọ́wọ́ tàn gbéṣà Ibn Taymiyyah látòkè délẹ̀, kó tó rí pé ẹnìkan nú ẹbí rẹ̀ kan tó jẹ́ fámìlì rẹ̀ kan láwọn ìdílé kan wá sọ̀pọ̀ ti dáwà tó gbé lọ́wọ́, rí kó le. Kìí ṣe pé dáwà rẹ̀ nítumọ̀ kárí oyún ló fẹ́ fi bú àwọn ànábì Ọlọ́run tó bú pẹ̀lú wàhálà alẹ́ wọn ọ̀gbà dáwà wọn pọ̀. So kò sí Ibn Taymiyyah mẹ́ kọ̀ yọkó mẹ́. Lọ́wọ́ gbẹ̀yìn ni pé ní Manhajul Mu'arrikhin yóò máa mọ ìyàwó lẹ́nu pé ní ọ̀dà kí wọ́n lọ́fà táwọn Ibn Kathir wọ́n yìí dáfà onísúnà wọn tí ó tán wá dápọ̀ ọdún kan báyìí sínú tíra wọn. Lọ wo kí ni kọ́mẹ́ǹtì Ibn Kathir ń bẹ̀, ǹjọ́ nírú nǹkan bẹ́ẹ̀ dáa, ǹjọ́ sọ pé lẹ́tọ̀ọ́? Kódà bá ara àwọn kan náà, àwọn Shafi'iyya tán máa parọ́ mọ́ tàbárùkù pọ̀ wọlé, tán máa mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àtàrù kan tí ò fẹsẹ̀ múlẹ̀ wá ẹ́n. So tàbárùkù pẹ̀lú ànábì orígun ọ̀tọ̀ ibẹ̀ ńkọ́ là ń lọ bẹ̀rẹ̀ àwọn salihin ibi táwa ń lọ nìyẹn. Ẹ jẹ́ mọ bọ́rọ̀ mi sójà rí. So àwọn mu'arrikhun, àwọn tán máa ń pàtàn, gbogbo nǹkan bá gbọ́ àbí nǹkan bá rí kà nínú àkọọ́lẹ̀ náà máa ń kọ kalẹ̀. Hatta al-mawdu'at, kódà èdè rí àwọn tó bá ti pé ọ̀rọ̀ tán fabricate bá ní wọ́n kọ kalẹ̀ nítorí àwọn wo? Al-muhaqqiqin wad-darisina min ba'dihim, àwọn tó mọ jẹ́ muhaqqiq, àwọn tí wọ́n edit iṣẹ́, tí wọ́n ṣe, tí wọ́n study rẹ̀, tí wọ́n ṣàmójútó rẹ̀, àwọn tán fẹ́ mú ẹ̀kọ́ ń bẹ̀, àwọn tán fẹ́ ká máa mọ̀ wípé ní ń tá a gbà wá láwọn ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ yìí o, kọ́ wọ́n bá wá dàrú lọ́wọ́ gbẹ̀yìn kẹ́nìkan mọ́ lọ mú irọ́ wá. So ń tọ́fà àwọn onítàn, àwọn bí àwọn Ibn Kathir, àwọn Zahabi àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn afá Ibn Asakir, àwọn afá Khatib Baghdadi àtàwọn bẹ́ẹ̀ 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 lọ, kọ́dà afá Tabari, gbogbo àwọn tán mọ́ kọ ìyáàtàn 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 ní àti tó fẹsẹ̀ múlẹ̀ àti tí ò fẹsẹ̀ múlẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n kó síbẹ̀ pátá. Nítorí méjì náà kọ́ ká lè bá kó lè mọ̀ wípé ní ìmọ̀ mùsùlùmí èsè tó rújú, èyí tó fẹsẹ̀ múlẹ̀ rèé, èyí tí ò fẹsẹ̀ múlẹ̀ rèé, kó rí kó lè bá àsáfẹ́ èyí tí ò fẹsẹ̀ múlẹ̀ bọ́ síbi èyí tí ó fẹsẹ̀ múlẹ̀. So tọba nínú nǹkan báyìí náà pé àṣebíkọ̀ jọmọ́ ní àjọ wọn ṣe wá kọ́ sínú tíra, nítorí kí àwa tá a ń bọ̀ lẹ́yìn kó lè mọ̀ pé nírú nǹkan báyìí ọ̀jẹ̀ tuntun, àwa ti mọ̀ tipẹ́tipẹ́ àti bá a pàdé tipẹ́tipẹ́. So kò sí wà báyìí lọ́rọ̀ Ibn Taymiyyah báwọn kan lọ lo ipò kú, wọ́n lọ fi ṣe kankan àbí kankan sọ bó ṣe mọ̀ nìyẹn. Assalamu alaikum wa rahmatullah.